Àtàrí àjànàkú ìwọ ni.
Ìwọ obìnrin yìí ó máa dájú o. Àṣà tó gbọ́ mu àparò, ọ̀rọ̀ ti dé gbàgede. Gbogbo ń tó dé mọ́bẹ́ odó, gbogbo ẹ̀ ló ti hàn sóòrùn, ó ti ṣe tán wàyí.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Abẹni mi, gbogbo ojú mi kìkì ìjà ni, gúdúgúdú tèmi náà fìgbà kan túra lẹ̀. Ẹ̀yìn ní ọ̀ tó bá dárí sọ àpáta ó fọ́ ni.
Níbo ni ó ti fọ́? Bó domi bó dodo onílágbọ̀n dóde, èmi kú irọ́ kú ní pamádà, òtútù kan ò lè parí, ó kú lónìí, èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ ó ti wá dà báwọn. Ṣé rí kẹ wá ju méjì yìí lọ níwájú mi, kẹ pẹ́riwọ́, ìgbà abẹ́rẹ́ yìí ò lè tọ́kọ́, ìgbà balùwẹ̀ yìí ò lè dodo. Bí dàdàbìrì bá lugi, àfẹ́kù ni.
Dọ́bẹ̀ ń bọ̀ ń lọ.
Tó bá ń Wọ́n ṣépè fún ọmọ ń lọ.
Ó lè kú omi tó wà yìí.
Ibi lọ rà sí.
Ọlọmọ mímí gbà wá o, ọlọmọ mímí, ilé ayé dojúrú. Èsì irú àmì ara wo ni ti ń sọ mí látẹ̀ẹ̀kan yìí?
Mo ti mójú òwìwí sí gbẹ́rẹ́, ojú mi kọ̀lọ̀bọ̀, bíná jólóko, màjàlá délé ròyìn. Àṣàbí.
Èèwọ̀.
Tó o bá mi aró, aró kú gbùdùgbùdù nínú rẹ.
Bẹ́ẹ̀ni.
Bọ́ ọ bá mi osùn, osùn ó dà ọ́ núrú. Bọ́ ọ bá jẹ lẹ́tẹ̀ẹ́ rẹ̀ fún, lẹ́tẹ̀ẹ́ rẹ̀ fún, yóò pé ọ lọ́sọ̀rùn ọ̀sán kankan.
Ibi ọba tiẹ̀ sun ewúrẹ́ mọ́lẹ̀ ewúrẹ́ sún sí, ibi ọba sun àgùntàn mọ́lẹ̀ àgùntàn sún sí.
Ànàmú ń tọ̀gà.
Rẹ̀kùrẹ̀kù ò ní fàkórè kọjá ojú ọ̀nà.
Ìta tó bá balẹ̀ ò tún padà ẹnu mọ́.
Ọmọdé ò ní gbénú ẹyin kọ́ fọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Ajá rẹ ti gbogbo lónìí.
Àṣà olúkọ.
Ẹnu ògún ló kù sí. Ilẹ̀.